Aláròye máa wí o.
Owó tẹ àwọn afurasí ajínigbé méjì làkúrẹ́. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti kéde pé àwọn ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé nílùú Àkúrẹ́ àti agbègbè rẹ̀. Àwọn afurasí ọ̀hún, Alhassan Muhammad, ẹni 20 ọdún, àti Muhammad Sani, ọmọ ọdún 25, lọ́wọ́ tẹ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 15 oṣù kẹta ọdún 2026 yìí. Àwọn ajínigbé tí wọ́n mú ọ̀hún ni wọ́n wá láti Òkè-Ọ̀yà, ṣùgbọ́n tó jẹ́ wípé agbègbè Sábó-Sango nílùú Àkúrẹ́ ni wọ́n ń gbé. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní àwọn èèyàn kan láti ìlú Àbò níbi tí ìjínigbé ti ń wáyé lemọ́lemọ́ ni wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ àwọn afurasí yìí tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Ó ní lọ́gán làwọn náà ti fi páńpẹ́ òfin gbé wọn láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí olúkúlùkù wọn sì ti ń kà bòròbòrò tí wọ́n ń jẹ́wọ́ iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Àbáyọ̀mí ní lóòótọ́ làwọn èèyàn ọ̀hún wọ àwọn tọ́wọ́ tẹ̀ yìí bíi ọlọ́kadà, àmọ́ tó jẹ́ wípé ṣe ni wọ́n kàn ń fi èyí bojú káwọn èèyàn má bàa fura sí wọn. Ó ní yàtọ̀ sí wípé àwọn afurasí yìí ń jí àwọn èèyàn gbé, iṣẹ́ tí wọ́n tún ń ṣe ni láti máa fi ọ̀kadà wọn ra oúnjẹ àtàwọn nǹkan míín fáwọn ẹlẹgbẹ́ wọn tó wà nínú igbó lọ́hùn-ún. Ó ní ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú láti rí àwọn alábàáṣiṣẹ́pọ̀ àwọn afurasí ọ̀hún mú, nítorí bí wọ́n ṣe rí àwọn agbófinró lọ́ọ̀ọ́kán ni wọ́n ti sá lọ ní tiwọn. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Àbáyọ̀mí ní ẹ̀bẹ̀ lòún bẹ àwọn ará ìlú kí wọ́n máa fiyè sí àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyìíká wọn, kí wọ́n sì tètè máa fi ohun tí wọ́n bá ṣàkíyèsí náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.